Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ, ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ṣe ni máa fi yìn, ṣe ni máa fi yìn fún, ṣe ni máa fi yìn fọ́lọ́run. Hallelujah, hallelujah. Ṣe ni máa fi yìn, ṣe ni máa fi yìn o, ṣe ni máa fi yìn fọ́lọ́run. Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní. Gbogbo ìgbà la mọ̀ wípé Olúwa ẹ ṣé, tá a mọ̀ yìn Ọlọ́run. Bàbá wa, ẹ gba ọpẹ́ wa o. Ògo ni forúkọ yín o. A kí wa pé a kú ojúmọ́ tòní o. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run lórúkọ Jésù, àlàáfíà rẹ̀ yóò máa bá gbogbo wa gbé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run tí a mú wá fún wa ní ọjọ́ tòní là ń rí nínú ìwé Rúùtù orí 3, ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 11, tí ó kà báyìí wípé, ó ń sì wípé, alábùkún ni ìwọ láti ọ̀dọ̀ Olúwa wá, ọmọbìnrin mi, nítorí tí ìwọ ṣe oore ìkẹyìn yìí ju ti ìṣáájú lọ, níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé àwọn ọmọkùnrin lẹ́yìn, ìbá ṣe tálákà tàbí ọlọ́rọ̀. Jẹ́ nísinsìnyí, ọmọbìnrin mi, má ṣe bẹ̀rù, gbogbo èyí tí ìwọ wí ni èmi ó ṣe fún ọ, nítorí gbogbo àgbájọ àwọn ènìyàn mi ni ó mọ̀ pé ọmọbìnrin rere ni ìwọ ṣe. Ó ti dára fún yín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa ní àárọ̀ yìí, ó ní ìyára ẹni sọ́tọ̀ nínú ìgbàgbọ́ àti èrè rẹ̀. Ìyára ẹni sọ́tọ̀ nínú ìgbàgbọ́ àti èrè rẹ̀. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Àlàyé abala àkọ́kọ́ ni àlàyé àti ìtumọ̀ ìyára ẹni sọ́tọ̀ nínú ìgbàgbọ́. Abala ìkejì ni àpẹẹrẹ ìyára ẹni sọ́tọ̀ nínú ìgbàgbọ́. Abala ìkẹta tí à ń wò ní àwọn èrè ìyára ẹni sọ́tọ̀ nínú ìgbàgbọ́. Ní abala àkọ́kọ́, àlàyé àti ìtumọ̀ ìyára ẹni sọ́tọ̀ nínú ìgbàgbọ́. Dádì àti mọ́mì, ìgbàgbọ́ téèyàn bá ti gbàgbọ́, a rí i pé a ti bá wa sọ̀rọ̀ nípa ìfarajìn náà, a tún sọ nípa ìfararúbọ, ṣùgbọ́n ìyára ẹni sọ́tọ̀ là tó ń sọ. Téèyàn bá gbàgbọ́, téèyàn ò bá yára rẹ̀ sọ́tọ̀ fún Olúwa, ìgbàgbọ́ nílò kéèyàn yára rẹ̀ sọ́tọ̀. Kò, èèyàn ò ní lè jẹ, èèyàn ò ní lè gbádùn ìgbàgbọ́ yẹn dáadáa, àti pé ó ṣeé ṣe kí ìgbàgbọ́ yẹn gan ó tún bọ́ sọnù, nítorí pé kò sí nǹkan téèyàn ní téèyàn ò bá lè tọ́jú rẹ̀, yóò ọ̀nà kó bàjẹ́ tàbí kó bọ́ sọnù ni. Ìyára ẹni sọ́tọ̀ ń bẹ nínú àwọn nǹkan tá a fi ń pa ìgbàgbọ́ mọ́. Ó ṣe pàtàkì. Ìyára sọ́tọ̀, ẹ rí i pé wọ́n ní ara, ọ̀tọ̀ ní ọkàn, ọ̀tọ̀ ní ẹ̀mí, ọ̀tọ̀ ní ara, àgọ́ ara. Yíyà sọ́tọ̀ yẹn ni pé a yà sí ọ̀tọ̀ fún Ọlọ́run, a yà sọ́tọ̀ fún ìlú Ọlọ́run. Àgọ́ ara wa, ara wa yìí ni bí ẹ̀yà ara láti rán orí déédéé kan ẹsẹ̀. A yà sọ́tọ̀. Ìyà sọ́tọ̀ yẹn túmọ̀ sí wípé a yà sí mímọ́, a kọ̀ láti fi dẹ́sí, láti wípé láti fi ṣe nǹkan tínú Ọlọ́run ò dùn sí. A mọ̀ọ́mọ̀ yà sọ́tọ̀ pé àìmọ̀ o, bóyá Ọlọ́run lè fẹ́ láti lo àwọn ẹ̀yà ara wa. A ní fi ṣe nǹkan, a ní jí ó jí ohun èlò fún ẹ̀ṣẹ̀, a ní jí ó jí ohun èlò fún èṣù, a ní jí ó jí ohun èlò fún òkùnkùn tó débi pé yóò máa lò láti fi múni kọsẹ̀ tàbí láti fi gbéni ṣubú. Nígbà tá a bá wí pé a mú nǹkan yìí wípé a ya kínní yìí fún èlò nǹkan báyìí o, a yà sọ́tọ̀ nìyẹn pé a ní máa lo eléyìí báyìí o. Ẹ̀yin ẹ wo irú àwọn ọbẹ̀ tí wọ́n máa ń sè nílé oúnjẹ yẹn, ẹ rí wípé wọ́n pé èyí lọ́bẹ̀ síbi gbẹ̀gìrì o, a ní fi sí, a ní fi sí tata, a ní fi sí tewédú, a ní fi sí tilá, a ní fi sí tẹ̀fọ́, ewé gbẹ̀gìrì nìkan la máa fi bù. Wọ́n yà sọ́tọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni àwa náà ní láti ya ara wa sọ́tọ̀ fún Ọlọ́run wípé ojú mi o, orí mi o, ẹsẹ̀ mi o, tolúwa ni. Nǹkan tó jẹ́ tolúwa, tó jẹ́ mímọ́, tó jẹ́ tẹ̀wọ́gbà, tó dáa ni màá máa fi ṣe. Ní tí a ń pè ní ìyára sọ́tọ̀ nínú ìgbàgbọ́ nìyẹn. Ó ti dára fún wa. Ẹ jẹ́ ká wo abala kejì, àpẹẹrẹ ìyára sọ́tọ̀ nínú ìgbàgbọ́. Kí ni àpẹẹrẹ? A lè rí Rúùtù gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ẹ wo Rúùtù.
Gẹ́gẹ́ bí Rúùtù bó ti ṣe pinnu láti bá ìyá ọkọ rẹ̀ lọ sí Bethlehem ní ilẹ̀ Juda. Ó sì lọ. Kìí ṣe pé ó bàjẹ́, kìí ṣe pé kò dáa, ṣùgbọ́n ó yára rẹ̀ sọ́tọ̀. Ó yá ẹgbọ́n tí wọ́n sọ nípa rẹ̀. Wọ́n ní bí ìwọ ti níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé ọmọkùnrin kankan, bóyá ó jẹ́ tálíkà tàbí ọlọ́rọ̀, ó yára ẹ̀ sọ́tọ̀ ni. Kò sí béèyàn ti wù ú ṣe tí ò ní rẹ́ni tí ó fẹ́ tàbí tí ó pè é, ṣùgbọ́n ó ya ara rẹ̀ sọ́tọ̀ pé nítorí Olúwa, ìmọ́lẹ̀ Olúwa níwọ̀n bá tọrọ ra rí ayé Naomi yẹn ló sì sọ pé òun ò ní sìn lẹ́yìn ẹ̀, òun ó tẹ̀lé ibi Ọlọ́run tó ti sọ pé Ọlọ́run tó ń sìn ni òun ò mọ̀ sí, bí ọba kú sí lòun ò kú sí, ní tó bá wà lòun ó wà, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló sì ṣe. Ó yára rẹ̀ sọ́tọ̀ ni, kò ṣẹ̀ṣẹ̀ kù sí, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe make up, kò ṣẹ̀ṣẹ̀ máa lẹ àlẹ̀ mójú, àlẹ̀ méjì, àlẹ̀ mọ́ gbogbo ẹ̀. Ó yára rẹ̀ sọ́tọ̀ fún Ọlọ́run. Àpẹẹrẹ ńlá ni ti Rúùtù. Àwọn tó bá pe Rúùtù ní abọ́kọ̀kú, ó yẹ wọn, irú ẹni tó sì ẹ̀ kọ́kọ́ da lásà, ẹni tó kọ́kọ́ da lásà tó kọ́ sọ, àfi kọ́lọ́run kó dáríjì. Ẹni tó bá pè ní abọ́kọ̀kú kò mọ ohun tó ń sọ ni. Rúùtù jẹ́ ara àwọn obìnrin rere tó kún fún ìyára ẹni sọ́tọ̀. Ìyára ẹni sọ́tọ̀ rẹ̀ ọ̀gá, ó ní agbára. Ẹ wò bí a ti ṣe ròyìn rẹ̀, ẹ wò bí a ti ṣe ròyìn rẹ̀. Èyí ló mú mi bọ́ sí abala ìkẹta, èyí tí mo pè ní àwọn èrè ìyára ẹni sọ́tọ̀ nínú ìgbàgbọ́. Ẹ gbọ́, ó ní alábùkún ni ìwọ láti ọ̀dọ̀ Olúwa wa, ọmọbìnrin mi, nítorí ìwọ ṣe oore ìkẹyìn yìí ju ti ìṣáájú lọ, níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé àwọn ọmọkùnrin lẹ́yìn, ìbá ṣe tálákà tàbí ọlọ́rọ̀. Ó ní ǹjẹ́ nísinsìnyí ọmọbìnrin mi, má ṣe bẹ̀rù, gbogbo èyí tí ìwọ wí ni èmi ó ṣe fún ọ, nítorí gbogbo àgbájọ àwọn ènìyàn mi ni ó mọ̀ pé ọmọbìnrin rere ni ìwọ ṣe. Dádì àti mọ́mí, arákùnrin àtàrábìnrin, sẹ́rí tí èèyàn bá yára ẹ̀ sọ́tọ̀ nínú ìgbàgbọ́, ohun èrè pọ̀. Ẹ wò, yóò mú kéèyàn máa rí ojú rere Ọlọ́run, yóò sì mú kéèyàn máa rí ojú rere èèyàn. Ẹ rí i pé ìyá ọkọ rẹ̀ ló ti kọ́ sọ fún wípé kóun ó tó lọ, òun ó ṣe nǹkan tó dáa fún un, ó ní kó lè dáa fún un. Ó ní máa pèsè bí ìsinmi fún ọ. Tẹ́ bá wo orí kìíní ẹsẹ̀ kìíní rẹ̀, ó ní máa pèsè bí ìsinmi fún ọ. Òun ló wá fi àṣírí ilẹ̀ wọn hàn. Nígbà tó tún dé ọ̀dọ̀ Bóásì mi, ẹ gbọ́, ó ní màá ṣe gbogbo ohun tó fẹ́ fún ọ. Òmíràn ni wípé ó ní gbogbo àwọn èèyàn ni wọ́n ń ròyìn rẹ̀ pé obìnrin rere ni wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ wá wò ó, nígbà tó yára ẹ̀ sọ́tọ̀, Ọlọ́run ṣàánú fún Bóásì náà ló fẹ́. Kì í tún ṣe yẹn nìkan, ibi tí Ọlọ́run ṣe ojú rere fún dé, òun ló ó wá di ìyá àwọn ọba. Òun ló bí ẹ mọ̀, Rúùtù yìí ló bí Óbédì, Óbédì ló bí Jésè, Jésè ló bí Dáfídì, Dáfídì jẹ́ ọba ńlá nílẹ̀ Ísírẹ́lì. Ẹ wo ojú rere Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé Bóásì ti níyàwó tẹ́lẹ̀? Ó ti níyàwó. Kí ló dé táwọn ìyàwó yẹn ò bírú ọmọ bẹ́ẹ̀? Tó ṣe wípé Rúùtù tó ṣẹ̀ṣẹ̀ wàá gbà, tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ṣètò fún, kó má bàa dá dúró nítorí òun ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kí kò sì ṣẹ̀ṣẹ̀kúṣe. Kí ni ó dé tó fi jẹ́ wípé irú Rúùtù ló wá bí Óbédì? Èrè ìyára sọ́tọ̀ nìyẹn. Téèyàn bá yára èèyàn sọ́tọ̀, Ọlọ́run máa ṣe rere fún yàn, Ọlọ́run máa mú kéèyàn rí ojú rere ẹ̀. Bẹ́ẹ̀ náà nínú àwọn èèyàn máa ń dùn sí ènìyàn. Mo gbàdúrà láàárọ̀ fún yín wípé lórúkọ Jésù, oore ọ̀fẹ́ àti agbára téèyàn fi yára sọ́tọ̀ nínú ìgbàgbọ́, téèyàn fi gbàgbọ́ balùbalù lórúkọ Jésù, ẹ gbà á kó wọnú ayé yín, ẹ gbà á kó wọnú ayé yín, ẹ gbà á kó wọnú ayé yín. Àní oore ọ̀fẹ́ fún ìyára sọ́tọ̀ kó wọnú ayé yín. Mo ní kẹ́ ẹ gbà á kó wọnú ayé yín. Mo ní kẹ́ ẹ gbà á. Oore ọ̀fẹ́ ìyára sọ́tọ̀ kó wọnú ayé yín, kó wọnú ayé yín. Ẹ gbà lórúkọ Jésù, ẹ gbà lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ ìyára sọ́tọ̀, ẹ gbà ní orúkọ Jésù. Ayé yín kò tó wà bákan náà mọ́. Láti àárọ̀ yìí lọ, àyípadà ńlá wọnú ayé yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.